Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end, my people. Na different thing na dey happen, my people. No be small thing, my people. Una know say as the news dey hot hot, na so I dey carry am come here to come share am together with una. Alright, my people, make we go watch the video, make una see wetin really dey happen for inside the video, my people.
Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí yín, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní tilé tó kó, gbogbo yín ni mo kí, ẹ kú àmójúbà ti Olóyè Sunday Ìgbòho. Olóyè Sunday Ìgbòho, Yorùbá bọ̀, wọ́n ní àgbààgbà ò sí, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Nǹkan oríṣiríṣi ti ṣẹlẹ̀ láti ìgbà tẹ́ ti lọ. A lè má rí èèyàn sọ fún yín, ṣùgbọ́n èmi á ta yín lólobó díẹ̀ nípa àwọn ohun tó ti ṣẹlẹ̀. Ẹ̀yin náà kì í ṣọmọdé o, àgbà ọ̀jẹ̀ ní yín. Ẹ mọ̀ pé máa jó lọ mò ń wẹ̀yìn ẹ̀, ọ̀rọ̀ Yorùbá ni. Ẹ wẹ̀yìn yín, ta lẹ rí, ta ló kù? Ẹ mẹ́ńtẹ́ rí, ẹ dẹ̀ mẹ́ńtẹ́ tú rí. Ṣe rántí pé mo ṣe fídíò kan nígbà kan tí mo advice yín gẹ́gẹ́ bí ọmọdé títí èmi pé gbogbo àwọn bàbá tẹ rí nílẹ̀ Yorùbá yìí, púpọ̀ nú wọn, wọn Nàìjíríà ni wọ́n ń fẹ́. Púpọ̀ nú wọn, inú Nàìjíríà ni wọ́n ti ń jẹun. Ṣùgbọ́n ìfẹ́ tẹ̀yin ní sí àwọn ọmọ Yorùbá, òun ló mú yín láti gbé ìgbésẹ̀ tẹ́ gbé. Mo dẹ̀ ṣàdúrà fún yín, mo ní ìgbésẹ̀ yín kò ní bí ọmọ aráyé nú. Ẹ wá wo ẹ̀yìn, kẹ́ wo ẹ̀yìn wò pé ta lẹ rí, ta ni ẹni tí ẹ rí. Ọlọ́run ọba, òun ni ọba tí ó ń dáàbò bẹ̀dà. Èmi bá yín dúpẹ́, mo bá yín yọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ń ta yín lólobó pé àwọn èèyàn ní oríṣiríṣi tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ni wọ́n ti ń polongo ètò àti dìbò. Ìkọ́nú wọn, òun ni Bọ́lá Ahmed Tinubu. Ó ti ń káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ó ti ń lọ bá gbogbo àwọn ọba ní ilẹ̀ Yorùbá nígbà tẹ́ ẹ̀ sí nlé. Ó ti lọ rí Aláàfin Ọ̀yọ́, ó ti rí Olúbàdàn elect, ó ti rí Aláké tìlú Ẹ̀gbá, ó ti lọ rí Àwùjalẹ̀ ti ilẹ̀ Yorùbá, ó dẹ̀ ti lọ sí Èkìtì, ó lọ sí Àkúrẹ́, bẹ́ẹ̀ náà ló lọ sí Oǹdó, ó wá padà sílé ní ìlú Ọ̀ṣun níbi tí wọ́n ti bí. Ó ti lọ bá Ọ̀ọ̀ni Ọ̀jájá ti Ilé Ifẹ̀. Ọmọ Yorùbá pọ̀ gan-an, ọmọ Yorùbá pọ̀ gan-an ní ẹ̀yìn Bọ́lá Tinubu. Wọ́n gbàlù, wọ́n gbàjó, wọ́n lọ, wọ́n tẹ̀lé lọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá láti lọ fi wọn àwọn ọba ilẹ̀ Yorùbá pé òun fẹ́ gbégbá ààbò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kò kí ń ṣe Yorùbá Nation o, kò dẹ̀ ń ṣe Odùduwà Republic, ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà. Gbogbo àwọn tó dẹ̀ wà pẹ̀lú ẹ̀, púpọ̀ nú wọn tó jẹ́ ọ̀dọ́, ọmọ Yorùbá ni wọ́n. Púpọ̀ nú wọn tó jẹ́ àgbàlagbà, ọmọ Yorùbá ni wọ́n. Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé yín, tí wọ́n ń ṣe Yorùbá Nation now, no going back, púpọ̀ nú wọn ló wà ń bẹ̀ o.
Púpọ̀ nínú wọn ni wọ́n wà ní ibẹ̀. Ọlọ́run ò ní ṣe yín ní ẹni àná. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ò ṣe yín ní ẹni ìgbàgbé. Ṣé wàá rí gbogbo wọn lélẹ̀ tẹ́tí dé yìí, ẹ má yẹ kó tì yín o, ẹ má jẹ́ kí wọ́n tì yín. Olóyè Sunday Igboho, gbogbo Yorùbá Nation Now, ààrí wọn ìgbà tẹ́ lọ o. No going back, ààrí wọn ìgbà tẹ́ lọ o. Wọ́n ti ń polongo ìbò pẹ̀lú àwọn olóṣèlú. Èrò pọ̀ tí mi ò fẹ́ máa dárúkọ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá. Bàbá wa Ọ̀ṣínbàjò náà wà ń bẹ̀. Èrò pọ̀ lóríṣiríṣi tí wọ́n ní interest ní inú ipò ààrẹ. Ṣùgbọ́n ìdí tí èmi ṣe ní kèmí ta yín ní olóbó ni wípé ogun kò ṣeé bá ìjọba jà o. Ohun tí wọ́n ń pè ní ìjọba, òun ni amúnimú ògùn. Gbogbo àwọn tí wọ́n láwọn lè gba inú àpáta jáde sí ìlú míì, àárín wọn ìgbà tẹ́lọ̀ o. Gbogbo àwọn tó láwọn lè di kìnìún, àárín wọn ìgbà tẹ́lọ̀ o. Gbogbo àwọn tó láwọn lè di ejò, àárín wọn ìgbà tẹ́lọ̀ o. Gbogbo àwọn tó láwọn lè fi ọwọ́ mú plane wálẹ̀, àárín wọn ìgbà tẹ́lọ̀ o. Gbogbo àwọn tó ní àwọn ní ayẹta, àárín wọn ìgbà tẹ́lọ̀ o. Gbogbo wọn ni wọ́n wọlẹ̀ tí a gbúrò kankan ní inú wọn. Ṣùgbọ́n a mọ àwọn tá a rí, a mọ àwọn tí wọ́n kù tèmi ò gbọ́dọ̀ máa dárúkọ. Ẹ̀yin náà, mo ń sọ fún yín ni pé it is not a wise idea kí èèyàn sọ pé òun ò ní bá wọn kópa nínú ìdìbò. It is not a wise idea kí èèyàn sọ pé kò ní sí election. Òmùgọ̀ èèyàn ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Òmùgọ̀ èèyàn ló máa ń ní kò ní sí election, torí kò sí yàláyà ẹni tí ó lè mú ìjọba. Ọ̀rọ̀ ìjọba dàbí ọ̀rọ̀ wèrè ni tí yẹ ẹ kú. Tó bá ní kó lọ sín, bó bá ṣe wù ú ló ṣe máa sín. Bóun wèrè kó ṣe yẹ báṣubàṣu. Ìjọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìjọba ni wọ́n ń pè ní amúnimóògùn. So ẹ má bá wọn sọ pé kò ní sí election. Ọlọ́run ọba gbàdúrà yín, ó sọ yín di olórí. Gbogbo ìlú ló mọ̀. In fact, gbogbo àgbáyé fẹ́ lè mọ̀ yín tán. Ṣé wá rí iyì tí Ọlọ́run bá gbé fún yín yẹn lélẹ̀ tẹ́ dé yìí? Mo fẹ́ kẹ́ dẹ̀, mo fẹ́ kẹ́ fi ọpọlọ láti fi ṣe. Ẹ béèrè lọ́wọ́ àwọn bàbá Bánjí Akíntóyè, torí àgbà ọ̀jẹ̀ ni àwọn náà. Tí èèyàn bá fẹ́ gba nǹkan ní ọwọ́ ìjọba, èèyàn máa ń sọ, èèyàn máa ń tò, èèyàn kì í jà o. Eléyìí tọ́lọ́run wá gbélé yín lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọlẹ́yìn yín àtàwọn tó believe ní inú yín, ẹ pè wọ́n jọ, kẹ́ pè wọ́n jọ kí wọ́n lọ gba PVC wọn. Ohun tí èèyàn lè fi bá ìjọba jà nìyẹn. Kí ẹ mobilize wọn pẹ̀lú iyì tí Ọlọ́run bá gbé fún yín, kẹ́ tò wọ́n, kẹ́ là wọ́n ní ọ̀nà, kẹ́ tọ́ wọn sí ọ̀nà, pé ọ̀nà tí èèyàn fi ń yan olórí tí ó wun èèyàn òun ni by election, kò kí ń ṣe by pé èèyàn ò ní dìbò. Tí wọ́n bá lóun ò ní dìbò, àwọn tí wọ́n bá dì í, wọ́n á di ẹni tí èèyàn ò fẹ́, wọ́n á dì í wọlé. Òun lè fi máa ń rí ìjọba tí wọ́n fi máa ń ṣe bálabàla. So iyì tọ́lọ́run bá gbé fún yìí, ẹ pé gbogbo àwọn èyí tó bá yìí kù nínú ọmọ Yorùbá tó bá believe ní inú cause yín, kẹ́ tò wọ́n jọ, kẹ́ tọ́ wọn sí ọ̀nà pé agídí ò ràn, jàgídíjàgan ò ràn, oògùn ò dẹ̀ ràn. Gbogbo bàǹtẹ́ yín, gbogbo òǹdè yín nígbà tẹ́ ẹ̀ sí lé, ọgbà DSS ló wà o. Kò sí ètò disappear nú ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá rí èèyàn sọ fún yín, ológbò yín gan, inú ọgbà DSS ló ti ń bá wọn jẹ, tó ń bá wọn mu. Gbogbo ẹran àtegungun tí wọ́n bá jẹ kù, òun ni ológbò yín náà ń bá wọn jẹ o.
Olóńgbò yín ò rántí pé ibìkan lẹ wà o. So mò ń sọ fún yín pé oògùn ò ṣeé fi bá ìjọba jà. Ìbò lèèyàn máa fi ń yan olórí tí ó bá ń wun èèyàn. Ẹ má bá wọn sọ pé kò ní sí election, torí mo sọ fún yín pé gbogbo àwọn bàbá yìí ni wọ́n ń jẹ tí wọ́n ń mu ní inú Nàìjíríà. Ẹ wá wo Bọ́lá Tinubu láìsí nílé yín. Gbogbo ilẹ̀ Yorùbá ló ti dé, gbogbo àwọn ọba ló ti lọ kí sílé, gbogbo wọn ló ti fún nǹkan. Àwọn kan tiẹ̀ tún jà ní Oǹdó àbí Àkúrẹ́, àwọn ọba àti ní Ìwó, wọ́n ń jà sí owó tí Bọ́lá Tinubu gbé sílẹ̀. Ẹ jọ, mo rọ̀ yín ni, ẹ pé gbogbo àwọn ọmọ yín jọ. Olóyè Sunday Igboho, èyí tó bá yìí believe nínú yín, kí ẹ tò wọ́n jọ, kí wọ́n lọ gba PVC, kí wọ́n fi ọwọ́ ara wọn yan ẹni tí ó bá wù wọ́n sí ipò. Iyì tí Ọlọ́run bá gbé fún yín, aṣọ yìí ò ní fàya o. Agídí ò rán o, ògùn ò rán o, òǹdè ò ṣe fi bájọba jà o. Ìbò ni èèyàn máa fi ń yan ẹni tí ó bá wù èèyàn. Ọlọ́run bá túbọ̀ máa fún yín ṣe o. Olóyè Sunday Igboho, ìgbésẹ̀ yín ò ní bọ́mọ aráyé nù o, ẹ ní ṣubú dànù o. Ire o.
My people, na the video na new watch finish so, my people. Una see wetin happen for inside the video, my people. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.